Ẹ tú ènìyàn mi nínú, lOlúwa wí, sọ̀rọ̀ ìtùnú fún Jerusalem. Ẹ tú ènìyàn mi nínú, lOlúwa wí, sọ̀rọ̀ ìtùnú fún Jerusalem. Sọ fún pé ogun jíjà rẹ̀ ti tán. Èdè rẹ̀
Adarí àṣedédé rẹ̀ jìnnà.
Sọ fún pé ogun
jíjà rẹ̀ ti tán.
Èdè rẹ̀
Adarí àṣedédé rẹ̀ jìnnà.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ọkàn wa, omi ara wa, ẹ̀jẹ̀ ara wa, iṣan ara wa, egungun ara wa, gbogbo ohun tí Ọlọ́run ọba adẹ́ẹ̀dá aṣẹ̀dá fi dá gbé wa dúró sọ pé ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Ògo, ògo, ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Lẹ́ẹ̀kan sí, ògo fòkọ rẹ̀, fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Olúwa, ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Orúkọ Jésù.
Àmín Jésù.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Ní àṣẹ ńlá ti Jésù.
Àmín Jésù.
Ọlọ́run wa gbé yín ga.
Ẹ ṣeun Olúwa.
A dá gbogbo ògo àti ọlá padà fún orúkọ mímọ́ yín.
Dúpẹ́.
Nítorí pé ẹ̀yin ni Ọlọ́run.
Ẹ ṣé.
Kìkìdá ọlá, kìkìdá ògo, kìkìdá gbogbo agbára, aranilọ́wọ́, afúnni, alani, agbéniga, aṣàtìlẹ́yìn fúnni, ògo ni fún orúkọ yín lókè ọ̀run.
Hallelujah.
Ẹ gba ọpẹ́ wa, ẹ gba àyìn wa, nítorí pé ẹ tún fún wa ní oore ọ̀fẹ́ gẹ́gẹ́ bí alààyè ọkàn láti wá sórí àkọ́tún ètò oníyìnrere Síónì lónìí.
Àmín Jésù. Àmín.
Kíyèsí, kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa agbára ẹ̀mí yín, fún àánú yín tó gbé wa ró, fún ojúrere tí a tún rí gbà lónìí láti wá síwájú Olú. Ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Adániwáyé, ẹ gba àyìn wa.
Àmín Jésù.
Ẹ̀mí àwọn wòlíì, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ̀ṣẹ̀ tó bá wa dúró lónìí, ẹ fàánú dáríjì wá.
Àmín Jésù.
Bàbá, ẹ fàánú dáríjì wá.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́, ẹ fàánú dáríjì wá.
Àmín Jésù.
À ń lọ nínú ọ̀rọ̀ yín gẹ́gẹ́ bí ẹ̀yin Ọlọ́run ti fi rán wa. Lórúkọ Jésù, ẹ sọ̀rọ̀ ìgbàlà yín jáde.
Àmín Jésù.
Ọ̀rọ̀ ìdáǹdè, ọ̀rọ̀ ìmúlọ́kànle, ọ̀rọ̀ ìràpadà, ọ̀rọ̀ ojúrere lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ẹ sọ̀rọ̀ agbára yín jáde.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ lónìí, ẹ sọ̀rọ̀ agbára yín jáde.
Àmín Jésù.
Ọ̀rọ̀ yín ẹ fi gbé wa ró.
Àmín.
Ọ̀rọ̀ yín ẹ fi wò wá sàn.
Àmín Jésù.
Ọ̀rọ̀ yín ẹ fi tún ayé wa ṣe.
Àmín Jésù.
Ọ̀rọ̀ yín ẹ fi lànà fún wa.
Àmín.
Ọ̀rọ̀ yín ẹ fi sọ wá jí.
Àmín.
Ọ̀rọ̀ yín ẹ fi ṣe wá yẹ.
Àmín.
Ẹ jẹ́ kí a rí àánú gbà.
Àmín.
Ẹ mú wa ṣe rere lónìí ní orúkọ ti Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Hallelujah.
Jésù. Hallelujah.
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 A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ àti àánú rẹ̀ lórí ayé wa, fún ojú rere rẹ̀ tó pa á mọ́, fún ọlá rẹ̀ tí ó wà pẹ̀lú wa. A dúpẹ́ fún àwọn ògo rẹ̀ tí a rí gbà tó tún fi fún wa ní oore ọ̀fẹ́ láti wá sórí àkọ́tún ètò oníyìnrere Síónì lónìí. Kíyèsí, kì í ṣe nípa ipá, kì í ṣe nípa agbára, bí kò ṣe nípa agbára ẹ̀mí mi ní Ọlọ́run ọ̀gá ògo ti ẹnu wòlíì Sakaraya wí fún Serubábélì wípé kì í ṣe nípa ipá, kì í ṣe gbogbo agbára, kì í ṣe nípa ọgbọ́n, kì í ṣe nípa ìmọ̀, kì í ṣe nípa ìwé, bí kò ṣe àánú rẹ̀ tó wà títí lódodo dájúdájú. Kí Olúwa kó gbọ́ ọpẹ́ àti ìyìn wa. Mo kí gbogbo wa káàbọ̀ síwájú ìtẹ́ oore ọ̀fẹ́ lónìí, níbi tí Olúwa tuntun ṣetán láti fi ọ̀rọ̀ rẹ̀, ọ̀rọ̀ agbára rẹ̀, ọ̀rọ̀ ìdáǹdè rẹ̀, ọ̀rọ̀ ojúrere rẹ̀, ọ̀rọ̀ ìràpadà rẹ̀, ọ̀rọ̀ ìmúlọ́kànlé rẹ̀ láti tún fi gbé wa ró lónìí lórúkọ Jésù.
Àmín Jésù.
Ọlọ́run ọ̀gá ògo yóò ra ayé wa padà.
Àmín Jésù.
Àṣẹ rẹ̀ yóò gbé wa ró.
Àmín.
Ojú rẹ̀ yóò ràn wá lọ́wọ́.
Àmín Jésù.
A ó rí àánú gbà.
Àmín.
A ò ní ṣubú ara o.
Àmín.
A ò ní ṣubú ẹ̀mí.
Àmín.
Ará nínú Olúwa, lónìí, ohun mìíràn tí ẹ̀mí Ọlọ́run alààyè pinnu láti tún fi bá wa sọ̀rọ̀, òun ni wípé ẹ má ṣe dá mi dúró. Stop me not. Ẹ má ṣe dá mi dúró. Kì í ṣe àṣà, kì í ṣe ọ̀rọ̀ ìjà, ọ̀rọ̀ ìtura ẹni sílẹ̀ pátá ni. Kì í ṣe ọ̀rọ̀ ìjà, kì í dẹ̀ ń ṣe àṣà fún ènìyàn láti máa dá, bí kò ṣe ọ̀rọ̀ Ọlọ́run tó ti ẹnu ènìyàn kan jáde. Nítorí pé àwọn àṣàyàn ọ̀rọ̀ agbára tí a bá kọ sínú ìwé mímọ́, ọ̀rọ̀ Ọlọ́run ni. Àwọn ènìyàn tí wọ́n sì kọ, àwọn akọni ènìyàn tí wọ́n sọ jáde nínú ìwé mímọ́, Olúwa ti nínú ìmísí agbára rẹ̀ sọ jáde nínú ayé wọn ni. Òun ni ọkùnrin kan sọ wípé ẹ má ṣe dá mi dúró. Kì í ṣe ọ̀rọ̀ àṣà o, kì í dẹ̀ ń ṣe ọ̀rọ̀ ìjà, ọ̀rọ̀ àṣẹ ni, ọ̀rọ̀ ìtura ẹni sílẹ̀ ni, ọ̀rọ̀ ìyọ̀ǹda ẹni pátápátá kúrò nínú ìdè ni. Òun ni Ọlọ́run ọ̀gá ògo ló ti ẹnu ọkùnrin náà sọ. Ọkùnrin yìí pariwo wípé nínú ìrìn àjò yìí, níbi tí mò ń bá lọ yìí, ẹ má ṣe kí ni, ẹ má dá mi dúró. Ẹ lọ sínú ìwé Genesis chapter 24 verse 55 to 58, ẹ kàwé.
Arákùnrin kan àti aya rẹ̀ sì wí pé, jẹ́ kí ọmọ ọ̀dọ̀ náà kí ó bá wa jókòó ní ọjọ́ mélòó kan, bí ijọ́ 10, lẹ́yìn èyí kí ó máa wá lọ.
Jẹ́ kí ọmọ ọ̀dọ̀ yìí
Òun sì wí fún un pé, ẹ má ṣe dá mi dúró.
Ẹ má ṣe dá mi dúró.
Olúwa ṣáà ti ṣe ọ̀nà mi ní rere.
Olúwa ṣáà ti ṣe ọ̀nà mi ní rere.
Ẹ rán mi.
Ẹ rán mi.
Kí èmi kí ó lè tọ̀ Olúwa mi lọ.
Kí èmi kí ó lè tọ̀ Olúwa mi lọ. Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ yìí jáde, ọ̀rọ̀ agbára yìí jáde lẹ́nu ìránṣẹ́kùnrin Abrahamu nígbà tí ó lọ sí ìdílé àwọn Rebeka láti lọ wá ìyàwó fún Isaki. Hallelujah.
Hallelujah.
Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run ran ìrìn àjò yìí lọ́wọ́, tí ó fún ní oore ọ̀fẹ́ láti lè ṣe àwọn nǹkan tí ó fẹ́ ṣe, ó nígbà tó ó wá rí wípé àwọn nǹkan kan tún fẹ́ máa dí òun lọ́wọ́, ohun kan fẹ́ dá dúró, àṣẹ kan fẹ́ dá dúró, ìwàláyè àwọn ènìyàn kan fẹ́ dá dúró, wọ́n ti ẹ̀ ẹ̀ wọ́n fẹ́ fi àmì fàágùn sínú ìrìn àjò rẹ̀. Ohun tọ́lọ́run ti ṣe ní àṣepé, wọ́n tún fẹ́ jẹ́ kí ìrìn àjò yẹn kó gùn sí ẹ wá sọ pé àyàwó ò bá jẹ́ tí ẹ jókòó sí bíbà yìí. Ó ní irọ́ o, nítorí pé Ọlọ́run ti ṣe ohun tí mo fẹ́, ẹ má dá mi dúró, nítorí tí Olúwa ti ṣe ọ̀nà mi ní rere. Hallelujah.
Hallelujah.
Ẹ má dá mi dúró nítorí pé mo ti rí àánú gbà. Ẹ má dá mi dúró nítorí pé mo ti rí ìrànlọ́wọ́ gbà. Ẹ má dá mi dúró nítorí pé mo ti rí ojú rere. Ẹ rí, nígbà tí ó kúrò ní ọ̀dọ̀ Abrahamu tó ń lọ, àánú wọn láti lọ wá ìyàwó ni. Ọ̀rọ̀ Ọlọ́run sì sọ wípé ẹni tó bá rí aya rere fẹ́, ó rí ojú rere látọ̀dọ̀ ta kíni? Látọ̀dọ̀ Ọlọ́run. Èyí tó dẹ̀ pàdé yìí, àwọn àmì, àwọn nǹkan tí Olúwa fi hàn wípé ó rí ojú rere ní tòótọ́. Nígbà tí mo dẹ̀ ti wá rí yìí, ẹ má dá mi dúró, kò sí ìdádúró mọ́. No more waiting, no more delay, no more stagnation. Ẹ má dá mi dúró nítorí pé Olúwa ó ti ṣe ọ̀nà mi rí rere. Hallelujah.
Hallelujah.
Mo ti rí ohun tí mò ń wá, mo ti rí ojú rere gbà lọ́wọ́ Ọlọ́run, mo ti rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run, mo ti rí ìdáǹdè gbà lọ́wọ́ Ọlọ́run, mo ti rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run, mo ti rí ìrànlọ́wọ́ gbà lọ́wọ́ Ọlọ́run, mo ti rí àtìlẹ́yìn gbà lọ́wọ́ Ọlọ́run, mo ti rí ìbùkún àtòkè wá gbà lọ́wọ́ Ọlọ́run, mo ti rí ìdásí àtòkè wá, mo ti rí ìwàláàyè àtòkè wá. Kò sí ìdádúró mọ́ lórúkọ Jésù láyé. Gbogbo ohun tó dá ọ dúró, lórúkọ Jésù, ọ̀run mú kó láyé rẹ.
Àmín Jésù.
Gbogbo gbèdéke tá a dá ọ dúró sí pé ò gbọdọ̀ kọjá, pé ìwọ ò gbọdọ̀ kọjá, ìran yín ò gbọdọ̀ kọjá, àwọn àbúrò rẹ ò gbọdọ̀ kọjá, ẹ̀gbọ́n rẹ ò gbọdọ̀ kọjá, àwọn ọmọ rẹ ò gbọdọ̀ kọjá, tẹ́ ẹ̀ kọjá gbèdéke yẹn rí, nítorí pé a dá yín dúró, a dá yín dúró, we pend you, a dá yín dúró síbẹ̀, stagnation, a dá yín dúró síbẹ̀ bí omi adágún. Ẹ̀mí Ọlọ́run sọ lónìí wípé nínú ayé, lórúkọ Jésù, kò sí ìdádúró mọ́.
Àmín Jésù.
Ọmọ ọ̀dọ́kùnrin yìí, ọkùnrin ìránṣẹ́kùnrin yìí pariwo wípé kò sí ìdádúró mọ́ o, ohun tí mò ń wá lọ sí ìrìn àjò yìí, Olúwa ṣe é ní àṣepé, ó sì ṣe é ní àṣeyọjú. Nígbà tó bá náà fi àmì fàágùn sí, ohun téèyàn ò lérò tí gbọ́dọ̀ máa ṣẹlẹ̀. Ẹ kò sí ìdádúró mọ́, àfi ká máa ṣe kíni? Ká máa lọ lórúkọ Jésù. Gbogbo ibi tó a dá ọ dúró sí, ẹ̀mí mọ́ ó mú ẹ kọjá.
Àmín Jésù.
Mo fẹ́ kọjá, mo fẹ́ kọjá, Jọ́dánì kúrò lọ́nà, mo fẹ́ kọjá. Òkun pupa kúrò lọ́nà, mo fẹ́ kọjá. Ẹ jẹ́ ká gbàdúrà, ká sọ fún Ọlọ́run, ibi tí a ti dá mi dúró, àánú Olúwa ọ̀gá ògo tú mi sílẹ̀ lónìí. Àdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ
Orúkọ Jésù, Ọlọ́run ọ̀gá ògo, gbogbo ibi tá a ti dá mi dúró, tá a ti ṣẹ́ gbèdéke ní ayé mi, lórúkọ Jésù, àánú Ọlọ́run mú mi kọjá lónìí.
Àánú Ọlọ́run mú mi kọjá níbẹ̀. Lórúkọ Jésù.
Àṣẹ Ọlọ́run ọ̀gá ògo mú mi kọjá gbogbo ibi tá a dá mi dúró sí, wípé mi ò gbọdọ̀ kọjá nínú ìpè mi, nínú iṣẹ́ ìránṣẹ́.
Àánú Ọlọ́run mú mi Àánú Ọlọ́run mú mi kọjá. Ìrànlọ́wọ́ Ọlọ́run mú mi kọjá. Tá a bá
Mi lórí ìgbéyàwó mi, lórúkọ Jésù Kristi, Olúwa fi àánú mi mú mi kọjá. Jésù Olúwa wa. Ó ní ẹ má ṣe dá mi dúró, nítorí pé kí ni? Ọlọ́run ọ̀gá ògo ó ṣe ọ̀nà mi ní rere. Wò ó dáadáa, nínú ìgbéyàwó rẹ̀, á dá ọ dúró látọdún tó ti wà bẹ́ẹ̀. Ìgbéyàwó yẹn kò so èso àlàáfíà, kò so èso rere, ọmọ gan ò tibẹ̀ jáde. Nínú ìpè rẹ̀, á dá ọ dúró, kò sí olùrànlọ́wọ́ ìpè, kò sí olùrànlọ́wọ́ àyànmọ́, ó ń dá forí fa ni. Nínú iṣẹ́ ìránṣẹ́ yẹn, á dá ọ dúró. Ègún dá ọ dúró, èpè dá ọ dúró, ìmọ̀ràn àìkà àwọn ènìyàn ibi ó dá ọ dúró, nítorí pé ìwọ náà jáfara. Ó ní wá dẹ̀ sọ pé onígbàgbọ́ dámúrè dámúrè, má ṣe ṣe kíni, má ṣe jáfara. O èpè dá ọ dúró, ègún dá ọ dúró, àsọtẹ́lẹ̀ dá ọ dúró. Níbi tó o ti ń ṣiṣẹ́ yẹn, àwọn ènìyàn ibi dá ọ dúró níbẹ̀. Ó yẹ kó o ti gba promotion, promotion yóò wá. Ó yẹ kó increase salary yẹn, salary ò wá. Ó yẹ kó o rí àánú gbà, ó yẹ kó o rí ìrànlọ́wọ́ gbà ń bẹ̀, ó yẹ kó o rí àtìlẹ́yìn gbà ń bẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn àtìlẹ́yìn tó o dín fún yìí ò wá, nítorí pé kíni? A dá ọ dúró. Ó nígbà wo o ti ṣe gbogbo preparation tán, ó dé, gbogbo ìgbà ló ń lọ sí ló fẹ́ lọ gba visa, ṣùgbọ́n tá à ń ṣe kíni, tá à ń deny yẹn, a dá ọ dúró ni. Gbogbo ìgbà ló ń wọ institution tó ń drop out, a dá ọ dúró ni, nítorí pé o ò rí ìrànlọ́wọ́ gbà. Gbogbo gbèdéke tá a dá ìran rẹ dúró sí, tá a dá ọ dúró sí, nítorí pé o ò rí àánú gbà, nítorí pé o ò rí ojú rere, nítorí pé o ò rí ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè lónìí, lábẹ́ ìṣàkóso àánú ńlá èyí tó gbé ètò ìdúró, lórúkọ Jésù, ó yá, kọjá jáde bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ọkùnrin yìí sọ wípé ẹ má ṣe dá mi dúró, nítorí tí Olúwa ti ṣe ọ̀nà mi rere. Hallelujah.
Hallelujah.
Gbọ́ dáadáa, nígbà tí mò ń ka ẹsẹ̀ Ọlọ́run lẹ, mo ṣàkíyèsí àwọn nǹkan kan tó ran ọkùnrin yẹn lọ́wọ́ kí ọkùnrin yẹn tó lè fi ìgboyà sọ gbólóhùn yẹn jáde. Ó ti ṣe àwọn nǹkan kan, ó ti gbé àwọn ìgbésẹ̀ kan, ó ti gbé àwọn ìgbé ayé kan, ó wà lójú iṣẹ́ láti rí wípé lóòótọ́ purpose nǹkan tó ń wá lọ yìí ó wà fulfilled. Hallelujah.
Hallelujah.
Ohun àkọ́kọ́ tó o gbọ́dọ̀ kíyèsí bí a ò bá ní dá ọ dúró nínú ìrìnàjò iṣẹ́ rere láyé, gẹ́gẹ́ bí ọkùnrin yẹn ti sọ pé kó má ṣe dá òun dúró, ohun àkọ́kọ́ tó gbọ́dọ̀ kíyèsí, tó gbọ́dọ̀ mú ní òkúnkúndùn, o gbọ́dọ̀ gba àdúrà dáadáa. Hallelujah.
Hallelujah.
Ah, bó o bá ti jọ̀lẹ̀ nínú àdúrà, o ò lè kọjá. Orí gbèdéke yẹn náà ló máa wà. Ó sì gbọ́dọ̀ gbàgbọ́ nínú Ọlọ́run òun ayé, nítorí pé ọwọ́ rẹ̀ ní gbogbo ipá àti agbára wà. Hallelujah.
Amen.
Ọkùnrin yẹn ó gbàgbọ́ nínú Ọlọ́run tí Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaki, Ọlọ́run Jacobu. Bí ó ti palẹ̀mọ́ tán, tó palẹ̀mọ́ gbogbo àwọn nǹkan tó fẹ́ gbé rìnrìn àjò, ohun àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe ni wípé ó gbàdúrà sí Ọlọ́run ọ̀gá ògo. Ó sì gbàdúrà ní orúkọ Ọlọ́run Abrahamu, Isaki àti Jacob. You cannot get from something you did not respect. You cannot get from what you did not believe in. Hallelujah.
Hallelujah.
O gbọ́dọ̀ gbàgbọ́, ò lè rí ìrànlọ́wọ́ gbà. Àṣẹ nǹkan tó o gbàgbọ́ nínú rẹ̀ ò lè jáde sí ọ. Ìtorí ẹ̀ ni Jésù ṣe máa ń béèrè lọ́wọ́ ńgbà mìíràn pé, ǹjẹ́ ìwọ gbàgbọ́ bí? Hallelujah.
Hallelujah.
Ìtorí Jésù máa ń béèrè pé ṣé o gbàgbọ́? Ah, ìgbà bí àti ẹgbẹ́ Olúwa mi ò ràn ìgbàgbọ́ mi lọ́wọ́. Hallelujah.
Hallelujah.
So tó ọkùnrin yìí, ohun àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe ní ìrìn àjò yìí ni wípé ó gbàdúrà, ó sì gbàdúrà ní orúkọ Ọlọ́run tó gbàgbọ́, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaki àti Ọlọ́run Jacob. Hallelujah.
Hallelujah.
Ẹ bá mi wo verse 12, kẹ́yìn ká wo ìwé yìí.
Ó sì wí pé, Olúwa, Ọlọ́run Abrahamu, Olúwa mi, èmi bẹ̀ ọ́, ṣe ọ̀nà mi ní rere lónìí, kí o sì ṣe oore fún Abraham olúwa
Ó sì wípé, Olúwa, Ọlọ́run Abrahamu, Èmi bẹ̀ ọ́. Ṣe ọ̀nà mi ní rere lónìí, kí o ti ṣe oore fún Abraham olúwa mi. Hallelujah.
Hallelujah.
Kò dára rẹ̀ lójú o, kò sọ pé òun gbọ́n tán o, kò sọ pé òun mọ̀ tán o, kò sọ pé gbogbo ìwé ayé lòun ká o, kò sọ pé wòlíì Ọlọ́run lòun o, kò sọ pé ẹgbẹ́ ọ̀gá abiṣẹ́ lòun o, kò sọ pé nínú ṣọ́ọ̀ṣì àwọn inú pẹpẹ lòun jókòó sí o, kò sọ pé ládùúgbò àwọn òun náà respect ju o, kò sọ pé láàárín àwọn ọ̀rẹ́ wọn mọ̀ pé gbajúmọ̀ lòun o. Ṣùgbọ́n nítorí pé ìrìn àjò yẹn, tó bá fi rin ìrìn àjò yẹn tó mú the wrong thing wá, ah, ayé Isaki ó ti wà ní gbèdéke. Olúwa, ìrìn àjò tí mò ń rìn lọ yìí, ṣí ọ̀nà mi ní kíni? Ní rere. Hallelujah.
Hallelujah.
Olúwa ṣe ọ̀nà rẹ rere lónìí.
Àmín Jésù.
Mo ní Ọlọ́run ọ̀gá ògo ṣe ọ̀nà rẹ rere lónìí.
Àmín Jésù.
Ẹ̀yin ò mọ̀ wípé ìgbéyàwó búburú ó yá pa èèyàn ju àìsàn lọ, nítorí pé ọkùnrin yẹn mọ̀ pé ìgbéyàwó búburú ó yára láti pa èèyàn ju àìsàn lọ. Ó sì mọ̀ wípé tóun bá fi lọ síbi tóun lọ yẹn, tóun mú the wrong person wá fún Isaki, ah, tí Isaki ta, oh, lórúkọ Jésù, agbára tó dá ọ dúró tó ní ayé rẹ yóò ta, lórúkọ Jésù, Olúwa sọ agbára náà dẹ́lẹ̀ lágbára.
Jésù.
Mo ní ẹ̀mí mímọ́ sọ agbára náà dẹ́lẹ̀ lágbára.
Jésù.
Ọba àwọn bá sọ agbára náà dẹ́lẹ̀ lágbára.
Jésù.
Ohun àkọ́kọ́ tọkùnrin yẹn ṣe ni wípé ó gbàdúrà gidigidi ní orúkọ Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaki àti Ọlọ́run Jacob, nítorí pé ó wà lọ́dọ̀ Abraham, ó sì gbàgbọ́ nínú Ọlọ́run rẹ̀. O gbọ́dọ̀ kún fún àdúrà gidigidi, o sì gbọ́dọ̀ gbàgbọ́ nínú Olúwa Ọlọ́run òun ayé. Olúwa ọ̀run òun ayé, wọ́n níyìn àtọpẹ́ yẹ fún. Báwo la bá ti fẹ́ ọ tó, oníbó. Hallelujah.
Hallelujah.
Ọ̀dọ́ ọkùnrin yẹn, ìránṣẹ́kùnrin yẹn mọ̀ látọ̀dọ̀ Abraham mọ̀ pé Ọlọ́run nìkan lọ́ba oníbú ọrẹ. Ihun tó ń wá káàkiri yẹn, Ọlọ́run nìkan ló lè jẹ́ kó ṣeé ṣe. Gbọ́ dáadáa, promotion tẹ̀ ń wá yẹn, ẹ kún fún àdúrà gidigidi mà. Ìpè yín tẹ́ fẹ́ kó fọhùn, ẹ kún fún àdúrà. Iṣẹ́ ìránṣẹ́ yín tẹ́ fẹ́ kó gbèrú, ẹ kún fún àdúrà sà. Ọlọ́run nìkan ní kẹ́ gbàgbọ́ nínú rẹ̀. Ọwọ́ rẹ̀ ní gbogbo ipá àti agbára wà, nítorí pé ní pípe orúkọ Jésù, kí gbogbo eékún kó ṣe kí ni?
Kó máa Hallelujah.
Kó wọlẹ̀. Hallelujah. Hallelujah.
Hallelujah.
Ohun kejì tí ọkùnrin yìí ṣe kó tó lè fi ìgboyà sọ wípé ẹ má ṣe dá mi dúró, òun ni wípé ó béèrè àmì lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo. Àmì, ó béèrè àmì ìwàláàyè Olúwa nínú ìrìn àjò rẹ̀. Ó béèrè àmì ìwàláàyè Ọlọ́run ọ̀gá ògo nínú ìrìn àjò rẹ̀. Ó fẹ́ rí àmì wípé lóòótọ́ ìrìn àjò yìí, ọba àwọn ọba wà ń bẹ̀. Ẹ gbọ́ dáadáa, ìrìn àjò ìgbéyàwó tó wà yẹn, ṣé o béèrè àmì kó o tó wọ̀ ọ́? Ìpè tó wà nínú rẹ̀ lọ́wọ́, ṣé o béèrè àmì kó o tó wọ̀ ọ́? Iṣẹ́ ìránṣẹ́ tó wà nínú rẹ̀ lọ́wọ́, ṣé o béèrè àmì kó o tó wọ̀ ọ́? Ìpè ibi tó o ti ń ṣiṣẹ́ yẹn, tó wọ́n retí promotion, tí promotion jáde ń bẹ̀ bọ̀rọ̀ yẹn, ṣé o béèrè àmì kó o tó lọ bẹ̀ ẹ́? Promotion tó ń wá níbi iṣẹ́ yẹn, àwọn ìrànlọ́wọ́ tó rò pé yẹ kó o ti rí gbà tó ò rí gbà, ǹjẹ́ o béèrè àmì bóyá ìrànlọ́wọ́ bí ibẹ̀ ni ìrànlọ́wọ́ ti máa wá? Ǹjẹ́ o mọ̀ bí Egypt ló wà ní àbí àárín àwọn ọmọ Ọlọ́run? Hallelujah.
Hallelujah.
Ó béèrè àmì fún ìwàláàyè nínú ìrìn àjò rẹ̀. Hallelujah.
Hallelujah.
Ẹ bá mi lọ sí verse 13 to 14, ẹ kàwé sà.
Kíyèsí.
Kíyèsí.
Èmi dúró ní ẹ̀bá kànga omi yìí.
Èmi dúró ní ẹ̀bá kànga omi yìí.
Àwọn ọmọbìnrin ará ìlú náà ń jáde.
Ó àmì tó béèrè lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo nìyẹn kó tó lè fi ìgboyà sọ wípé ẹ má ṣe dá mi dúró. Ẹ kàwé sà.
Láti wá pọnmi.
Láti wá pọnmi.
Kí ó sì jẹ́ kí ó ṣẹ̀ pé.
Kó sì jẹ́ kó ṣẹ pé.
Ọmọ ọ̀dọ́ náà. Èmi ò wí fún pé. Èmi bẹ̀ ọ́.
Èmi bẹ̀ ọ́.
Sọ ládùúgbò rẹ kalẹ̀.
Sọ ládùúgbò rẹ kalẹ̀.
Kí èmi kí ó mu.
Kí èmi kí ó mu.
Tí èmi ó sì wí pé.
Tí èmi ó sì wí pé, Mu.
Mu. Èmi ò fún un láti ìbákasíà rẹ̀ mu. Pẹ̀lú.
Pẹ̀lú.
Òun á sì ní.
Òun á sì ní.
Kí ó jẹ́ ẹni tí ìwọ yàn fún Ísákì ìránṣẹ́ rẹ̀.
Òun á sì kó jẹ́ ẹni tí ìwọ yóò yàn fún Ísákì ìránṣẹ́ rẹ.
Nípa èyí.
Nípa èyí.
Lèmi ò fi mọ̀ pé.
Lèmi ò fi mọ̀ pé.
Ìwọ ó ṣe oore fún Olúwa mi.
Ìwọ ṣe oore fún Olúwa mi. Hallelujah.
Hallelujah.
Ọlọ́run, ibi mo wà níbi kànga yìí o, ẹni tó bá ti já, ọ̀dọ́bìnrin tó bá ti jáde wá, tó bá ti débí, tó bá ti béèrè omi lọ́wọ́ rẹ̀, tó bá ti fún mi mu, tó sì tún fún àwọn ìbákasí ẹ̀mí mu, ẹ̀hẹ́n, ẹni yẹn gangan lèmi yóò fi fún Ísákì, ẹ̀hẹ́n, ọmọ Olúwa mi. Ìgbà yẹn màá mọ̀ pé ó ṣojú rere sí ìrìn àjò yìí. Ìgbà yẹn màá mọ̀ pé ó dá sí ìrìn àjò yìí. Ìgbà yẹn màá mọ̀ pé ìwàláyè rẹ̀ wà ní ẹ̀ka. The next verse, ẹ̀ka.
Ó sì ṣe.
Ó sì ṣe.
Bí òun ti parí ọ̀rọ̀ yìí sọ.
Chai chai chai, kó tó parí ọ̀rọ̀ sísọ.
Kíyèsí.
Kíyèsí.
Rèbékà jáde.
Rèbékà jáde.
Ẹni tí ó bí fún.
Ẹni tí a bí fún.
Ẹni tí a bí fún. Bẹ́túélì. Ọmọ Míkà. Aya Náhórì. Arákùnrin Ábúráhámù.
Arákùnrin Ábúráhámù.
Tí òun sì ti ládùúgbò rẹ̀. Ní èjìká rẹ̀. Ọmọ ọ̀dọ́ náà sì ní ẹwà gidigidi.
Ó sì ní ẹwà gidigidi.
Láti wò.
Láti wò.
Wúńdíá ni.
Wúńdíá ni.
Bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò tí ì mọ̀ ọ́.
Hallelujah.
Hallelujah.
Lẹ́yìn kó tó dákẹ́ ọ̀rọ̀ sísọ, kó tó dákẹ́ ọ̀rọ̀ sísọ, Ọlọ́run fi àmì hàn nínú ìrìn àjò yẹn. Ìwọ náà sà, mummy sà, daddy sà, uncle, bọ̀dá, bóyá ń wò mí lọ́wọ́lọ́wọ́, àbẹ́túṣì máa wò mí. Olúwa ní kí n béèrè lọ́wọ́ yín, kí n sọ fún yín wípé kẹ́ ẹ tó lè fi ìgboyà sọ wípé ẹ má ṣe dá mi dúró, àmì wà láàyè Ọlọ́run ẹ gbọ́dọ̀ máa béèrè fún gbogbo ohun tẹ́ ẹ bá ń ṣe. Hallelujah.
Hallelujah.
Because at times when you are when God you want the manifestation of God, Satan is also ready to manifest himself. Hallelujah.
Hallelujah.
So o gbọ́dọ̀ máa béèrè fún ìwà láàyè Ọlọ́run. Kí ni àmì tó rí nígbà tó fẹ́ lọ fún interview yẹn tó fi mọ̀ pé Ọlọ́run bá ọ lọ? Kí ni àmì tẹ́ ẹ rí nígbà tẹ́ fẹ́ lọ fún embassy fún visa yẹn tẹ́ fi rò pé Ọlọ́run ọ̀gá ògo wà nínú ìrìnàjò yẹn? Kí ni àmì tẹ́ ẹ rí nígbà tẹ́ fẹ́ lọ fún admission yẹn, tẹ́ fẹ́ accept admission yẹn, tẹ́ fi mọ̀ pé lóòótọ́ ibi tọ́lọ́run fẹ́ kẹ́ ẹ ti kàwé nìyẹn? Kí ni àmì tẹ́ ẹ rí nígbà tẹ́ fẹ́ dáwọ́lé business yẹn tẹ́ fi rò pé business yìí máa gbèrú, ẹ ní bá gbèsè ìbọn ńbẹ̀? Kí ni àmì tẹ́ ẹ rí nígbà tó sọ fún yín pé Ọlọ́run pè yín, tẹ́yìn náà dẹ́gbà pé lóòótọ́ Ọlọ́run pè yín, tẹ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yẹn? Kí ni àmì tẹ́ ẹ rí nígbà tẹ́ fẹ́ gbé ìjọ yẹn kalẹ̀ tẹ́ fi rò pé lóòótọ́ lóòótọ́ iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbélé lọ́wọ́ níṣe nípa dídá ìjọ sílẹ̀? Hallelujah.
Hallelujah.
Kí ni àmì tẹ́ ẹ rí nígbà tó sọ pé kẹ́ wá ṣiṣẹ́ ìránṣẹ́ ní ìjọ kan tẹ́ fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run fẹ́ kẹ́ lọ síbẹ̀? Hallelujah.
Hallelujah.
Kí ni àmì tẹ́ ẹ rí Nígbà tó sọ wípé wọ́n fẹ́ kẹ́ ẹ wá ṣẹgbẹ́ kan, tẹ́ fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run lọ́wọ́ sẹ́gbẹ́ tẹ́ fẹ́ lọ ṣe yẹn, kí ni àmì tẹ́ ẹ rí nígbà tó sọ pé kẹ́ ẹ wá ṣe ìdúnàdúrà lórí owó kan, tẹ́ fi rò pé lóòótọ́ Ọlọ́run fẹ́ kẹ́ ẹ lọ́wọ́ sínú okòwò bẹ́ẹ̀? Hallelujah.
Hallelujah.
Ìránṣẹ́ Abrahamu yìí, ó sọ wípé ẹ má ṣe dá mi dúró, nítorí pé ó rí wípé lóòótọ́ lóòótọ́ ìwà láàyè Ọlọ́run ọ̀gá ògo ó wà nínú ìrìn àjò rẹ̀. Hallelujah.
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 Mi ò fẹ́ fàkókò ṣòfò lọ́kọ̀ abẹ́rẹ́. Hallelujah.
Hallelujah.
Lórúkọ Jésù, Olúwa yóò ràn ayé rẹ lọ́wọ́.
Àmín Jésù.
Mo ní gbogbo gbèdéke tá a dá yín dúró sí sà, tá a dá yín dúró sí, wọn kì í ríṣẹ́ nínú ìran yẹn, máa ń tọrọ jẹ ni. Wọn kì í gòkè níbẹ̀, wọn kì í lu àlùyọ, wọn kì í làkójọ, wọn kì í kọ́lé, wọn kì í ṣe rere. Àwọn ọmọ yín, wọn kì í lọ institution. Gbèdéke tá a dá yín dúró sí nìyẹn. Máa ó gbọ́dọ̀ jẹ́ kó dá ọ dúró, nítorí pé ọkùnrin yẹn sọ wípé má ṣe dá mi dúró, nítorí pé Olúwa ṣe ọ̀nà mi ní rere. Lórúkọ Jésù, ọ̀run tú yín sílẹ̀ níbẹ̀.
Àmín Jésù.
Gbogbo bí tá a ti dá yín dúró, tá a ti gbégi ìdáàbò sọ́nà yín, lórúkọ Jésù, iná Ọlọ́run ọ̀gá ògo ó tú yín sílẹ̀ níbẹ̀.
Àmín Jésù.
Àánú Ọlọ́run ọ̀gá ògo ó tú yín sílẹ̀ níbẹ̀.
Àmín Jésù.
Ẹ ò rí àánú gbà.
Àmín Jésù.
Mo ní ẹ ò rí àánú gbà.
Àmín Jésù.
Mo ní ẹ ò rí àánú gbà.
Àmín Jésù.
Mo ní ẹ ò rí àánú gbà.
Àmín Jésù.
Wọn ò gbọ́dọ̀ dá ọ dúró. Bó bá dá ọ dúró pẹ́, wọ́n dá ọ dúró bí omi adágún. Wọn náà bómi adágún bá dágún, wọ́n mọ problem tó máa ń fà fàdúgbò, yóò máa ṣe kí ni?
A máa rùn.
A máa rùn ni. Ẹni gbogbo ẹni tó bá ń kọjá ń bẹ̀ máa bẹ́ tọ́ ni. Wáyé rẹ ṣáwọn èèyàn máa bẹ́ tọ́ ẹ nígbà tó bá rí ẹ, tó ń wo iṣẹ́ rẹ, tó ń wo ìpè rẹ, tó ń wo iṣẹ́ ìránṣẹ́ rẹ, tó ń wo ìdílé rẹ, tó ń wo ayé àwọn ọmọ rẹ, tó ń wo ayé ìyàwó rẹ, tó ń wo ìwọ fúnra rẹ, tó ń wo gbogbo ohun tó dáwọ́lé, ṣé wọn máa bẹ́ tọ́? Wọ́n máa ń bẹ́ tọ̀ nítorí pé a dá ọ dúró. Wọ́n ń wanujọ sí ọ lára, wọ́n ń sọ̀rọ̀ ẹ̀gàn sí ọ lára, wọ́n ń sọ̀rọ̀ àbùkù sí ọ lára, wọ́n ń sọ̀rọ̀ kùngbákùngbé sí ọ. Kò sọ̀rọ̀ tó sọ láàrin àwọn ènìyàn tó nítumọ̀ rí, tó tàrí. Bí gbogbo ayé bá sọ̀rọ̀ lọ báyìí, wàá sọ tiẹ̀ gbá báyìí, nítorí pé a ti dá ọ dúró. Gbogbo kòwò tí wọ́n bá ti dáwọ́lé báyìí, ó máa ń mú ìtìjú wá ni, ó máa ń mú ẹ̀gàn wá ni, ó máa ń mú gbèsè wá ni, nítorí pé a dá ọ dúró. Gbogbo gbèdéke yẹn, iná Ọlọ́run tú ọ sílẹ̀.
Àmín Jésù.
Mo ní iná Ọlọ́run tú ọ sílẹ̀.
Àmín Jésù.
Ọkùnrin yìí gbàdúrà gidigidi sí Ọlọ́run ọ̀gá ògo nínú ìrìn àjò rẹ̀ nígbà tó fẹ́ bẹ̀rẹ̀, nítorí pé kò fẹ́ kí ẹnikẹ́ni kó dá òun dúró. Hallelujah.
Hallelujah.
Ohun kejì ní tó ní pé ó béèrè fún àmì ìwà láàyè Ọlọ́run ọ̀gá ògo nínú ìrìn àjò rẹ̀, nítorí pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣe kí ni?
Gbọ́dọ̀ Hallelujah.
Wọ́n gbọ́dọ̀ dá dúró. Hallelujah. Ah, ohun kẹta tó o gbọ́dọ̀ mọ̀ tó o bá fẹ́ kí ẹnikẹ́ni dá ọ dúró, ara ohun tí ọkùnrin yẹn ṣàkíyèsí nínú ìrìn àjò rẹ̀ ni wípé ara ohun tó fẹ́ pé ṣé bí gbogbo ẹ̀ ṣe wá lọ smoothly yìí nígbà tí mo sọ̀rọ̀ tí àṣẹ jáde, tọ́lọ́run ọ̀gá ògo fàmì hàn, ṣé àmì Ọlọ́run ọ̀gá ògo ní lóòótọ́ àbí àmì kejì? Hallelujah.
Hallelujah.
Pé ẹ bá wà níbi iṣẹ́ yẹn tó bá ń dùn fún yín, tí gbogbo ẹ ṣe yọ̀tọ̀ mi, ǹjẹ́ ẹ tẹ̀ fẹ́ kíyèsí ní pé ṣé àmì Ọlọ́run ní lóòótọ́ àbí àmì kejì? Hallelujah.
Hallelujah.
Ẹ bá mi ká. You must, in everything you are doing, you must confirm that is this the hand of God or the hand of Eve? Hallelujah. Ohun pé ẹ̀ka verse 21, ẹ kàwé sà.
Ọkùnrin náà sì tẹjú mọ́.
Ọkùnrin tọ́jú mọ́.
Ó dákẹ́.
Ó dákẹ́.
Láti mọ̀.
Láti mọ̀.
Bí Olúwa mú ìrìn òun dára.
Bóyá Olúwa ló mú ìrìn yìí dára ni.
Bí bẹ́ẹ̀ kọ́.
Àbí bẹ́ẹ̀ kọ́. Ọkùnrin yìí, ẹ tún kà sà.
Ọkùnrin náà sì tẹjú mọ́.
Ẹgbẹ́ o, bó ti rí Rèbékà.
Ó dákẹ́.
Ó tẹjú mọ́. Ẹ dúró ná. Ó tẹjú mọ́ ẹ pé, hey, ẹ jẹ́ kí n wò dáadáa, ẹ jẹ́ kí n wò fín, ẹ jẹ́ kí n wò dáadáa, kí n yẹ̀ wò dáadáa. Ṣẹ́yìn náà wò dáadáa? Ẹ fẹ́ kán dá yín dúró. Ṣe wò dáadáa? Ṣe wo ìpè yẹn dáadáa? Ṣe wo iṣẹ́ ìránṣẹ́ yẹn dáadáa? Ṣe wo ìgbéyàwó yẹn dáadáa? Ṣe wo iṣẹ́ yẹn dáadáa? Ṣe wo ayé àwọn ọmọ yẹn dáadáa? Are you observant? Ó kọ́kọ́ wò dáadáa wípé, ah, ẹ jẹ́ kí n wò dáadáa, kí n yẹ̀ wò dáadáa. Ṣé bàrúùfù ni mo fẹ́ mú ni àbí fake? Ṣé wọ́n ti yọ fake, wọ́n ti yọ original kúrò, kàn fi fake lẹ̀? Hallelujah.
Hallelujah.
Ẹ kàwé sẹ́túnmí, ẹ̀ka ó wò dáadáa.
Ọkùnrin náà sì tẹjú mọ́.
Ó tẹjú mọ́.
Ó dákẹ́.
Ó dákẹ́.
Láti mọ̀.
Láti mọ̀.
Bí Olúwa mú ìrìn òun dára.
Bí Olúwa mú ìrìn òun dára.
Bí bẹ́ẹ̀ kọ́.
Bí bẹ́ẹ̀ kọ́. Ó dákẹ́ nítorí pé ó fẹ́ gbóhùn Ọlọ́run, ó fẹ́ kí ìwàláyé Ọlọ́run sọ̀kalẹ̀, ó fẹ́ mọ̀ bí àwọn ọmọ ń sọ lẹ́tọ̀ rẹ̀. If when you are too when tó bá ti jẹ́ ìránṣẹ́ èèyàn, tó bá ti jẹ́ gànràngànràngànràn, o ò lè gbóhùn Ọlọ́run, torí pé orin wa sọ wípé mo gbóhùn rẹ nínú àlá mi, ohùn kẹ́lẹ́kẹ́lẹ́, ohùn tí ń sọ ìfẹ́ Olúwa, ìtàn ìràpadà. Hallelujah.
Hallelujah.
So bó bá ti jẹ́ onígànràngànràn ènìyàn, ó àìmọye ìgbà ló ní máa gbóhùn Ọlọ́run, ló ní máa ṣàkíyèsí nígbà tọ́lọ́run bá ń bá ọ sọ̀rọ̀, ló ní máa rí nígbà tọ́lọ́run bá fẹ́ ṣàtúnṣe ayé rẹ, ló ní máa rí nígbà tọ́lọ́run bá fẹ́ tẹ́ ọ sọ́nà, ló ní máa rí nígbà tọ́lọ́run bá fẹ́ mú ọ ṣàkíyèsí nǹkan kan. Tó bá ti jẹ́ onígànràngànràn ènìyàn, ohun àkọ́kọ́ òun ni pé ó wò dáadáa.
Ó dákẹ́ bóyá Olúwa ló ṣe ọ̀nà yìí rere ni àbí bẹ́ẹ̀ kọ́. Hallelujah.
Hallelujah.
Ìpè rẹ, ẹ wò dáadáa, kẹ́ ẹ dákẹ́ o, kẹ́ ẹ wò bí Olúwa ló ṣe ọ̀nà yẹn ni. Bí ẹ bá fẹ́ kán dá yín dúró, ẹ wo bí gbogbo ẹ ṣe rí. Ṣé ẹ wò dáadáa? Ṣé ẹ dákẹ́ láti gbóhùn Olúwa? When the Lord is ready, ready, ready to speak, you are also ready to speak. Ọ̀gá méjì ò sì lè gbénu ọkọ̀ kan náà. Ọlọ́run ò lè máa sọ̀rọ̀ kí ìwọ náà máa sọ̀rọ̀. Ẹ ọmọọṣẹ́ tó ń kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá, bọ́ọ̀gá rẹ̀ bá ń sọ̀rọ̀ lọ́wọ́, tóun náà fẹ́ sọ̀rọ̀, kí lẹ́rù kó máa ṣẹlẹ̀? Gòbé máa ṣẹlẹ̀, ìjà máa ṣẹlẹ̀ ní. Bẹ́ẹ̀ gan ló ṣe rí. Ọkùn ìránṣẹ́kùnrin yẹn wo Rèbékà dáadáa nítorí pé kò fẹ́ kí nǹkan kankan kó dá òun dúró, kò fẹ́ kó nǹkan kan kó ṣe ìdènà sí nǹkan tó ń bá wá. Ó wò dáadáa, ó dákẹ́ pé ṣé Olúwa ló ṣe ọ̀nà yìí ní rere ni àbí bẹ́ẹ̀ kọ́? Hallelujah.
Hallelujah.
Lórúkọ Jésù, gbogbo ibi tọ́lúwa ti ń bá ọ sọ̀rọ̀ tó kíyèsí, ẹ̀mí mọ́ ṣí ọ níyè.
Àmín Jésù.
A dá ọ dúró nítorí pé ẹ̀mí Ọlọ́run bá ọ sọ̀rọ̀ ní gbogbo ìgbà. O ò wò dáadáa, o ò dákẹ́ kẹ́mi Ọlọ́run sọ̀rọ̀. Instead of God to talk, you want to talk. Instead of God to speak, you are just there grumbling, complaining. Hallelujah.
Hallelujah.
So o ní láti wò dáadáa kó o dákẹ́ kẹ́mi Ọlọ́run ọ̀gá ògo lè tọ́ ọ sọ́nà, kí a má bàa dá ọ dúró títí láéláé. Ohun tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ pé ẹ má ṣe dá mi dúró nítorí pé Olúwa ṣe ọ̀nà mi ní rere. Hallelujah.
Hallelujah.
Ohun kẹrin tó gbọ́dọ̀ kíyèsí, ohun kẹrin tó gbọ́dọ̀ kíyèsí, òun ni wípé nínú ìrìn àjò rẹ, bó o bá fẹ́ kẹ́nikẹ́ni kó dá ọ dúró, o gbọ́dọ̀ ní àdojúkọ, o gbọ́dọ̀ fẹ̀tẹ̀ sílẹ̀ kó máa palàpalàpà. Hallelujah.
Hallelujah.
Bó o bá fẹ́ kẹ́nikẹ́ni kó dá ọ dúró nínú ìrìn àjò rẹ láyé, nínú ìpè rẹ, nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ, ẹ bí aṣáà kọ wípé ẹ máa wo Jésù, olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, ẹni tí a gbé ka iwájú wa, tó fara da ìrora rẹ̀ láì ka ìtìjú sí. Hallelujah.
Hallelujah.
So you need to be focused. Tó bá fẹ́ kẹ́nikẹ́ni kó dá ọ dúró, ọkùnrin yìí fi ìgboyà sọ pé ẹ má ṣe dá mi dúró nítorí pé Olúwa ti ṣe ọ̀nà mi ní rere, nítorí wípé ó ní àdójúkọ, kò fẹ̀ tẹ́lẹ̀ kó máa palàpalàpà. Ẹ bá mi ka verse 21, sir. Verse 21, ẹ kàwé, sir.
Ọkùnrin náà sì tẹjú mọ́.
Verse 33, ẹ ka verse 33.
A sì gbé oúnjẹ kalẹ̀ fún
Ẹ gbọ́ dáadáa o. Nígbà tó dé ilé àwọn Rèbékà, a gbé oúnjẹ kalẹ̀ fún Láti jẹ.
láti jẹ. Ṣùgbọ́n òun wí pé, èmi kì yóò jẹun títí èmi ò fi jíṣẹ́ mi tán.
Ṣùgbọ́n ó wí pé, èmi kì yóò jẹun o Títí èmi yóò fi jíṣẹ́ mi tán.
Ó sì wí pé, máa wí.
Ó wí pé, Máa wí. Hallelujah.
Hallelujah.
Hey, èmi àti rẹ̀ ṣáà ti ṣàdójúkọ nù níbi tá a ti ń wá fẹ́ ayé kiri? Ṣáà ti ṣàdójúkọ nù nítorí ohun àwọn afẹ́ jẹ? Ṣáà ti ṣàdójúkọ nù nítorí ohun afẹ́ mu? Ṣáà ti ṣàdójúkọ nù nítorí oyè tá a fẹ́ jẹ? Ṣáà ti ṣàdójúkọ nítorí dúkìá tá a fẹ́ ní? Ṣáà ti fìpè ṣòfò nítorí ohun tá a fẹ́ dà? Hallelujah.
Hallelujah.
Nígbà tó délé àwọn Rèbékà, ohun àkọ́kọ́ tá a kọ́kọ́ ṣe ni pé a gbé oúnjẹ kalẹ̀ níwájú rẹ̀. Ó ní òun ò ní fẹ́ ní kankan bí àfi tóun bá jíṣẹ́ tóun bá wá bí. Your his priority, you must understand your priority in everything you are doing in life if you don't want anybody to stop you forever. Hallelujah.
Hallelujah.
O gbọ́dọ̀ mọ priority ẹ, o gbọ́dọ̀ ní àdójúkọ, o gbọ́dọ̀ wà focus ní ohun gbogbo tó ń ṣe lára àti lẹ́mìí. Bó o bá fẹ́ ká dá ìṣeré rẹ dúró, tó bá fẹ́ ká dá ògo rẹ dúró, tó bá fẹ́ ká dá ìpè rẹ dúró, tó bá fẹ́ ká dá ìfàmìlẹ́yìn rẹ dúró, tó bá fẹ́ ká dá ìgbédìde rẹ dúró, tó bá fẹ́ ká dá ìwàláyé Ọlọ́run dúró nínú ayé rẹ, tó bá fẹ́ ká kọ ẹ̀yìn rẹ sí ògo Ọlọ́run, o gbọ́dọ̀ ní àdójúkọ. Nígbà tí ọ̀rọ̀ ìyàwó ló bá débẹ̀, àwa gbé oúnjẹ kalẹ̀, kí la bá wá kílẹ̀, kí la gbé wá kílẹ̀ jù? Ọ̀rọ̀ ìyàwó mo bá wá, oúnjẹ lẹ gbé kalẹ̀ ní pé irọ́ o, bí n bá jíṣẹ́ tí mo bá wá tán, kò sí oúnjẹ jíjẹ, kò sí mímu, kò sí bójé mi àti bójé wọ̀ ní ṣègbè abákọ́kọ́ tẹ́ fádà ni. Nígbà bá tẹ́ fádà tán, tá a jẹ, tá a mú tán, tá a sùn, tá a jí tán, ìyàwó gan, ìyàwó tá a wá mú gan ti bá tiẹ̀ lọ. Ìgbà lójú wa ẹ̀ṣẹ̀ máa wá là láìṣẹ̀ máa wá wí pé ẹ́ ohun tí mo ọ̀tọ̀ ni ohun tí mo bá wá, ọ̀tọ̀ ohun lóhun tó kàn. Ẹ̀mí Ọlọ́run ní pé kí n sọ fún ẹ lónìí pé bó bá fẹ́ ká dá ọ dúró, má fẹ̀ tẹ́lẹ̀ máa palàpalàpà ní àdójúkọ. Be focus ní àdójúkọ. Set your priority, know your priority, understand your priority, execute your priority, or else you will be stopped forever. Hallelujah.
Hallelujah.
Olúwa ló rán mi sí ọ lónìí o, wípé ọkùnrin yìí ó fi ìtara sọ fún àwọn èèyàn ní ìdílé Rèbékà wípé ẹ má ṣe dá mi dúró. Ìgbà yẹn nìwọ náà máa tó wá lè fi ìgbé ìtara gbogbo ìkùnnú ara àti tẹ̀mí pé nígbà mo ti ṣe gbogbo nǹkan yìí tán, nígbà mo ti ṣe gbogbo nǹkan, nígbà tí mo ti gbàdúrà sí Olúwa Ọlọ́run òun ayé, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ẹ̀mí àwọn wòlíì, tí mo gbàgbọ́ nínú àṣẹ rẹ̀, tí mo gbàgbọ́ nínú ìwàláàyè rẹ̀, tí mo gbàgbọ́ nínú ohun tó jẹ́, tí mo gbàgbọ́, nígbà tí mo ti rí àmì Ní pé lóòótọ́ ó wà nínú ìrìn àjò yìí, tí mo ti rí àmì wípé ó wà nínú ìrìn àjò, tí mo dẹ̀ ti rí wípé lóòótọ́ òun ló ṣe ìrìn àjò yìí ní rere. Hallelujah.
Hallelujah.
Lóòótọ́ òun ló ṣe ìrìn àjò yìí ní rere, tí mo dẹ̀ set priority mi, tí mo ní focus pẹ̀lú gbogbo tí mo ń ṣe lára àti lẹ́mìí, ẹ má ṣe dá mi dúró, nítorí tí Olúwa ti ṣe kéde, ó ti ṣe ọ̀nà mi ní rere. Hallelujah.
Hallelujah.
Ọ̀pọ̀lọpọ̀ wa la ní nǹkan mẹ́rin yẹn. Àdúrà bẹ́sùwẹ́là ń gbà, àdúrà ń gbàdúrà nítorí pé wọ́n ní ká gbàdúrà. A gbàdúrà nítorí pé a fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀. A ò gbàdúrà nítorí pé a fẹ́ rí ìwà láàyè Ọlọ́run. A ò gbàdúrà nítorí pé a fẹ́ rí ìdásí Ọlọ́run. A ò gbàdúrà nítorí pé a fẹ́ rí ìtọ́ni Ọlọ́run. A ò gbàdúrà ẹ́ a gbàdúrà nítorí pé a fẹ́ kí àmì Ọlọ́run ọ̀gá ògo kó hàn nínú iṣẹ́ ìránṣẹ́ wa. A fẹ́ kó hàn nínú, nítorí pé a fẹ́ kó hàn nínú ilé wa, nítorí pé a fẹ́ kó hàn lórí àwọn ọmọ wa. Ṣùgbọ́n pé nítorí pé torí ẹ̀ la ṣe dá ọ̀pọ̀lọpọ̀ dúró sí gbèdéke àṣeyọrí, sí ìpele ìgo, sí ìpele àti gòkè. Kàkà kó gbégbá ọpẹ́, kàkà kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, complain ní ṣá, complain ní ṣá, kíkùn ní ṣá. Hallelujah.
Hallelujah.
Wọ́n sọ̀rọ̀ èèyàn kan fún mi ní alẹ́ àná. Wọ́n ní lọ sọ́dọ̀ wòlíì. Wọ́n ní wòlíì ní kó lọ 100,000 wá. Ó dẹ̀ 100,000 yẹn wá. Wọ́n nígbà tó dọ́dọ̀ wòlíì yẹn, wòlíì yẹn mú ìwé àti báírò, ó kọ àbẹ́là, Miss Paris, ìgbádá, ìgbòdò tó máa ṣe, tó máa lọ rà nìyí. Wọ́n ní ó dẹ̀ kọ́ fún, wọ́n dẹ̀ múlé lọ́wọ́ báyìí ní pé kó lọ ra gbogbo ẹ̀. Ó dẹ̀ lọ ra gbogbo ẹ̀, ó dẹ̀ gbé wá sọ́dọ̀ wòlíì. Wòlíì dẹ̀ gbàdúrà sí. Wòlíì tún mú lọ sórí òkè, wọ́n lọ gbàdúrà lórí òkè. Wòlíì dẹ̀ gbé ètò yẹn lé lọ́wọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀, gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí, wọ́n ní wòlíì yóò gba ₦1 lọ́wọ́ ẹ̀ o. Wọ́n ní kò gba ₦1, ìtọrẹ àánú tó yọ kò gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ gbé fún wọn. Nígbà tọkùnrin sì délé, ó dẹ̀ gbé iṣẹ́ ètò àdúrà yìí, ó dẹ̀ lọ gbé sí kọ̀rọ̀ kan títí gbogbo ẹ̀ fi bàjẹ́ síbẹ̀. Ó ní iye ohun kan tẹ̀ mọ́ nǹkan tó ṣe nígbà tó òun ti délé. Ó ní iye ohun kan tí ẹ̀ ṣí mọ́, ohun kan tí ẹ̀ rántí ètò yẹn mọ́. Ó ní ìyàwó òun ló kọ̀ wá ń gbálẹ̀ ìjọba ní, "Ah, ètò tó gbé fún yín." Wọ́n á ń pa, ah, nítorí pé a ti dá a dúró, a tì í níyè, a tì í ní ọpọlọ, a dá a dúró sí gbèdéke, kò rántí mọ́. Ṣẹ́ni tí ò rántí lóòótọ́ ló tẹ̀fẹ́ rántí gbàdúrà? Hallelujah.
Hallelujah.
Ṣẹ́ni tí ò rántí lóòótọ́ ló tẹ̀fẹ́ ká rántí ka Bíbélì? Iye ti ṣíra, ó ti ra pátápátá. Torí ẹ̀ lọkùnrin ẹ fi ìtara sọ wípé ẹ má ṣe dá mi dúró. Agbára tó dá ọ dúró, ọ̀run tú ọ sílẹ̀ lọ́wọ́ rẹ̀.
Jésù.
Agbára tó tì ọ́ níyì, ọ̀run tú ọ sílẹ̀ lọ́wọ́ rẹ̀.
Jésù.
Agbára tó sọ pé òní kọjá, ọ̀run tú ẹ sílẹ̀ lọ́wọ́ rẹ̀.
Jésù.
Agbára tó gba ògo lọ́wọ́ rẹ̀, ọ̀run tú ọ sílẹ̀ lọ́wọ́ rẹ̀.
Jésù.
Agbára tó fẹ́ fàkókò rẹ̀ ṣòfò, ọ̀run tú ọ sílẹ̀ lọ́wọ́ rẹ̀.
Jésù.
Nítorí pé ńgbà tí ọkùnrin yìí ti fulfill all righteousness tán, àjẹsẹ̀ wa fi máa ba bargain pé ẹ ṣe dúró ọjọ́ 10, ẹ ṣe dúró ọjọ́ ọ̀sẹ̀ 2, ẹ ṣe dúró ọ̀sẹ̀ 3. Ó ní ẹ ọjọ́ 10 kẹ̀, ọ̀sẹ̀ 2 kẹ̀, ẹ má ṣe dá mi dúró, nítorí pé Olúwa ti ṣe ìrìn àjò yìí ní ti rere. Ó ti ṣe ìrìn àjò ìpè yìí ní ti rere. Ó ti ṣe ìrìn àjò ìgbéyàwó yìí ní ti rere. Ó ti ṣe ìrìn àjò ìdáwọ́ gbogbo ìdáwọ́lé mi ní ti rere. Lílọ bíbọ̀ mi, ó ti ṣe kíní, ó ti ṣe ní ti rere. Hallelujah.
Hallelujah.
Mummy, ẹ̀yin náà ẹ ṣe nǹkan mẹ́rin yẹn o. Daddy, ẹ̀yin náà ẹ ṣe nǹkan mẹ́rin yẹn o. Ẹ gbàdúrà sí Ọlọ́run kẹsì nígbàgbọ́ náà bá dání wáyé. Ẹ béèrè fún àmì gẹ́gẹ́ bí obìnrin ẹ ti, gẹ́gẹ́ bí ọkùnrin ẹ ti béèrè fún àmì. Ẹ béèrè fún àmì. Nígbàkigbà tẹ́ ẹ bá ti ní breakthrough, ẹ máa try kẹ́ ẹ máa confirm, ṣé breakthrough yìí, ṣé látọwọ́ Ọlọ́run ni àti lọ́tọ̀ àbí látọwọ́ Sátánì? Nítorí pé tó bá jẹ́ pé látọwọ́ Sátánì, breakthrough yẹpẹrẹ ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé látọwọ́ Ọlọ́run ni, èyí tí ò dúró títí láé. Hallelujah.
Hallelujah.
Ìkẹrin tó wà níbẹ̀ tẹ́ gbọ́dọ̀ máa kíyèsí, ẹ máa ní àdójúkọ ní gbogbo tẹ́ ẹ bá ń ṣe, lára àti lẹ́mìí. Ẹ má fẹ̀ tẹ́lẹ̀ kẹ́ máa palàpalàpà. Be focus. Wọ́n máa bú ẹ ní àdójúkọ, wọ́n máa sọ̀rọ̀ ẹ̀gàn sí ẹ ní àdójúkọ, wọ́n máa ṣépè fún ọ ní àdójúkọ, wọ́n máa gàn ẹ ní àdójúkọ, ẹ wọ́n máa fẹ́ gbé ọ ṣubú ní àdójúkọ, wọ́n máa fẹ́ bà tì ọ́ jẹ́ ní àdójúkọ. Pẹ̀lú Kristi olùpilẹ̀ṣẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ wa, lórúkọ Jésù, gbogbo tí a ti dá ọdún, ọ̀run mú ọ tẹ̀síwájú.
Àmín Jésù.
Mo ní ọ̀run tún mú ọ tẹ̀síwájú.
Àmín Jésù.
Fáráò fẹ́ dá àwọn ọmọ Ísírẹ́lì dúró. Ó ní mo máa jẹ́ kí ẹ lọ, ẹ máa lọ, ṣùgbọ́n ẹ máa lọ, ṣùgbọ́n ẹ ò ní rìn jìnnà. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ó máa rìn jìnnà lónìí. Lórúkọ Jésù, ẹ̀mí Ọlọ́run mú ọ jìnnà.
Àmín Jésù.
Mo ní ẹ̀mí mọ́ mú ọ jìnnà.
Àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà, ká sọ fún Ọlọ́run. Olúwa, ohùn jáde lónìí wípé ẹ má ṣe dá mi dúró, nítorí tí Ọlọ́run ọ̀gá ògo ó ṣe ọ̀nà mi ní ti rere. Olúwa, lónìí, jẹ́ kí àánú rẹ kó mú mi tẹ̀síwájú ní gbogbo ibi tá a ti dá mi dúró. Àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run gbogbo àgbáyé, lórúkọ Jésù, Olúwa, gbogbo ibi tá a ti dá mi dúró, Olúwa, mú mi tẹ̀síwájú. Gbogbo ibi tí èpè ti dá mi dúró, tí ègún ti dá mi dúró, tí àsọtẹ́lẹ̀ burúkú ti dá mi dúró, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ mú mi tẹ̀síwájú. Adániwá, fà mí jáde. Olúwa, fà mí jáde. Olúwa, fà mí jáde. Adániwá, fà mí jáde. Mú mi tẹ̀síwájú. Adániwá, mú mi tẹ̀síwájú. Ẹ̀mí mímọ́ mú mi tẹ̀síwájú. Olúwa, ẹ ràn ayé mi lọ́wọ́.
Jésù Olúwa wa.
Àmín, Jésù.
Pariwo sọ fún gbogbo ẹ̀mí ayé rẹ, ẹ má ṣe dá mi dúró, nítorí Ọlọ́run ọ̀gá ògo ṣètò ọ̀nà mi ní ti rere. Àdúrà.
Ní orúkọ
Orúkọ Jésù.
Ẹ̀mí ẹ má ṣe dá mi dúró.
Lórúkọ Jésù, Ọlọ́run ọ̀gá ògo, ẹ má ṣe dá mi dúró. Ìwọ èpè yìí, ẹ má ṣe dá mi dúró.
Ọlọ́run ti ṣe ọ̀nà mi Jésù ọmọ Ọlọ́run, ẹ má ṣe dá mi dúró.
Ìwọ ègún búburú yìí ò lè dá mi dúró. Ìwọ ọ̀rọ̀ búburú kò lè dá mi dúró. Ìwọ àsọtẹ́lẹ̀ búburú ò lè dá mi dúró.
Nítorí Ọlọ́run ti ṣe ọ̀nà mi rere.
Ìwọ ọ̀rọ̀ ẹ̀gbọ́n àwọn wòlíì ò lè dá mi dúró, nítorí pé Ọlọ́run ọ̀gá ògo ti ṣọ̀nà mi ní ti rere.
Ẹ má ṣe
Ẹ̀mí mímọ́ ti ṣọ̀nà mi dúró. Ẹ lè dá mi dúró, ẹ lè dá ìṣẹ̀dá mi dúró, ẹ ò lè dá ògo mi dúró, nítorí pé Jésù Kristi ó dá ó mú mi ṣe rere.
Mo kọjá lọ sínú ògo mi.
Mo wọnú ìgbéga mi lọ, mo wọnú àṣeyọrí mi lọ tọmọtọmọ tayátayá, mo wọnú ìgbédìde mi lọ. Jésù Olúwa wa. Orúkọ Jésù.
Àmín.
Orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run ọ̀gá ògo, agbẹ́yìnga fọpẹ́ fún yín fún ojú rere lórí wa lónìí, fún ààbò yín lórí wa, fún ìrànlọ́wọ́ yín lórí wa tẹ́ fi fún wa ní oore ọ̀fẹ́ láti wá sórí ètò Oníyìnrere Síónì.
Kábíyèsí. O ṣeun, Olúwa. Ṣé, Olúwa. Ṣé, Olúwa.
Ohun náà jáde wípé ẹ má ṣe dá mi dúró, nítorí pé Ọlọ́run ọ̀gá ògo ó ti ṣe ọ̀nà mi ní ti rere. Gbogbo ibi tá a ti dá wa dúró, ọ̀run tú wa sílẹ̀.
Àmín Jésù.
Mo ní ọ̀run tú wa sílẹ̀.
Àmín Jésù.
Ọba ògo tú wa sílẹ̀.
Àmín Jésù.
Ó yá, a wọnú ìṣerere wa lọ.
Àmín.
A wọnú àṣeyọrí wa lọ.
Àmín Jésù.
A wọnú ìgbéga wa lọ.
Àmín.
A wọnú àánú wa lọ.
Àmín.
A rí ìrànlọ́wọ́ gbà.
Àmín.
Ọ̀nà ìṣerere ó ṣí sílẹ̀ fún wa.
Àmín.
Ọ̀nà ògo ó ṣí sílẹ̀ fún wa.
Àmín.
Ọ̀nà àlàáfíà ó ṣí sílẹ̀ fún wa.
Àmín.
A ó rí àánú gbà o.
Àmín.
Èyí tó kù nínú oṣù yìí, lórúkọ Jésù, yóò já sí ayọ̀ fún wa.
Àmín Jésù.
Èyí tó kù nínú ọdún yìí, lórúkọ Jésù, a ó ní àkójọ ayọ̀.
Àmín Jésù.
Èyí tá a bá máa fi wọnú ọdún 2025, lórúkọ Jésù, a ó fìyẹ́ fò bí idì.
Àmín.
Mo ní a ó sáré kí ó rẹ̀ wá.
Àmín.
A ó rìn àárẹ̀ kí ó mú wa.
Àmín.
Gbogbo wọn tó ń wo mi, orísun gbèsè ó gbẹ sáyé rẹ.
Àmín Jésù.
Orísun àìní ó gbẹ láyé rẹ.
Àmín.
Orísun ẹkún ó gbẹ láyé rẹ.
Àmín.
Ibi tó ti ṣubú, ọ̀run gbé ọ dìde.
Àmín.
Ibi tó ti sọnù, ọ̀run wá ọ rí.
Àmín.
Ibi tó ti sunkún, lórúkọ Jésù, ó já sí ẹ̀rín fún ọ.
Àmín.
Gbogbo ìbànújẹ́ rẹ ó já sí ayọ̀ fún ọ.
Àmín.
Wàá gbégbá ọpẹ́.
Àmín.
A ó ṣe rere.
Àmín.
A ó lu àlùyọ ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Àmín.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ìgbè ní ejò. Ẹ tún ọ̀nà Olúwa ṣe.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo fún oore ọ̀fẹ́ tó fi fún wa láti wá sórí àkọ́tún ètò Oníhìnrere Síónì lónìí. Ẹ má ṣe dá mi dúró, nítorí pé Ọlọ́run ọ̀gá ògo ṣe ọ̀nà mi ní ti rere. Ẹ lọ gbọ́, ẹ lọ wo fídíò yẹn dáadáa. Àwọn nǹkan mẹ́rin yẹn ó ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ wa, nítorí adùn ayé tá a máa jẹ, a ti fẹ̀ tẹ́lẹ̀, a ti ń palàpalàpà. Owó iye tó fún yín níta yẹn, wọ́n fi distract yín ni. Owó tó yá yín yẹn, tó tẹ́ rò pé ìṣòro yín ti tán, ìrànlọ́wọ́ yẹpẹrẹ náà fún yín, wọ́n fi dá yín dúró sójú kan ni, kọ́ lè máa control ayé yín, nítorí pé wọ́n fẹ́ kẹ́ ní ìṣerere. Ṣùgbọ́n nítorí pé ọkùnrin ó fulfill gbogbo righteousness yìí, ó ní pé ẹ má ṣe dá mi dúró, nítorí pé Ọlọ́run ọ̀gá ògo ó ṣe ọ̀nà mi. Ọlọ́run yóò ṣe ọ̀nà wa ní rere.
Àmín Jésù.
Mo ní ọ̀gá ògo yóò ṣe ọ̀nà wa ní rere.
Àmín Jésù.
Bàbá tó ń ka ọ̀rọ̀ Ọlọ́run fún wa ní Àpọ́sítélì Àgbà Dáre Adéwùnmí. Àwọn ni wọ́n ka ọ̀rọ̀ Ọlọ́run fún wa. Pọ́nlé Adéwùnmí ló wà lẹ́yìn lọ́hùn tó ń wo gbogbo bí ohun tí gbogbo ti ń lọ. Evangelist Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi, ọmọ babaládùúrà ní kóòtù, bàbá ìjọ lórí rédíò, ohun ẹni tí ń kígbe ní ìjọ ayé, ẹtún ọ̀nà Olúwa ṣe. Fún ẹ̀yin tẹ́ bá ní ohun kan tàbí òmíràn láti bá mi sọ àbí láti bá gbogbo àwa atọ́kùn ètò yìí sọ, ẹ ní àǹfààní láti pèsè nọ́mbà yìí. Ẹ wá ṣe onígbọ̀wọ́ wa, ẹ wá ṣe onígbọ̀wọ́ wa. Ètò wọn àwọn kérúbù náà ń tẹ̀síwájú ní gbogbo ọjọ́ Friday ní aago 4 sí 4:30 ní Sweet 107.1 FM, Sweet 107.1 FM nílùú Abẹ́òkúta ní ètò ohun àwọn kérúbù ń tẹ̀síwájú. Ẹ wá ṣe onígbọ̀wọ́ wa. Bí ẹ ti ń ṣe èyí, Ọlọ́run ọ̀gá ògo yóò bùkún yín. 08165537283, 08165537283 ní nọ́mbà tẹ̀ ní àǹfààní láti pèsè. A ó tún pàdé nígbà mìíràn lórí ètò Oníhìnrere Síónì. Shalom, shalom.
Ẹ tún ọ̀nà Olúwa ṣe. Ṣé òpópó títọ́ ní aginjù?